Kó ń bẹ́ẹ̀ apáta pìtì ọmọ wọn ní ìjẹrò ó di káká di kúkú, ó ti di Oliver di kúkú. Ah, kí ló ń ṣẹlẹ̀? Ó ga, ó ga, ó ga, ó ga, mi ò ríru ọlọ́run ọba rí. Ẹ wòran, ẹ wòran, ẹ wo ọmọ, ó di káká di kúkú nínú òtútù. Oliver di kúkú, ẹ Oliver di kúkú.
So.
Why am I dark?
Because you are dark.
No. What do you mean because I'm dark?
Why am I dark?
Gbogbo ojú ẹ light nínú
Eruku ló ń yọ lẹ́nu bàbá yín yìí, kò ń ṣe gbó. Ó tutù.